Ojoojúmọ́ ni mo máa ń tẹnu mọ́. Mo ti wà lórí mídíà báyìí, aṣíwájú àdínní jẹ́ ń tún sọ jáde. Ọ̀rọ̀ tí mo bá sọ wá rò lè dé kọ́lá nínú olórin Islam. Àkọ́kọ́ náà mi ò ní sọ̀sọ́kúsọ Ọláwálé. Ọ̀rọ̀ tí mo bá sọ wá rò lè dé kọ́lá nípa orin Ìsìlámù wo bẹ́ẹ̀ náà ni a rí. Ó kéré kó kéré látòrí àwọn Wàídí Àríyọ̀, Aláàjì Wàídí Àríyọ̀, kọ́lọ́hún kó kẹ́ wọn. Látòrí tiwọn lórí gbogbo àwọn ọ̀gá wa àtàwọn tí wọ́n jù wá lọ, àtàwọn tajọ jẹ́ mate, àtàwọn táwa náà jù lọ tajọ ń kọrin Ìsìlámù yìí. Mo ń tẹnu mọ́, mo ti sọ ọ́ tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n kọ̀rọ̀ ni mo ti máa ń sọ, jẹ́ ń sọ ní gbangba báyìí, mídíà dẹ̀ lè gbé. Olótù Ọlámídé, orin Ìsìlámù aṣíwájú àdínì ló ń kọ fáyé. Àwa tiẹ̀ tún ti yàbàrà díẹ̀, àwa tún mú fújì mọ́ tiwa díẹ̀. Ọ̀rẹ́ mi, ṣẹ̀rí bó ṣe lọ lọ́wọ́lọ́wọ́ nìyẹn, àròlé láyé fẹ́ gbọ́. Ọmọ àgàgà lójú ọ̀gá ṣàtórí tó wà pa, àròlé láyé fẹ́ tó. Ọ̀rẹ́ mi, tó bá wà lè jó tó kọ̀kẹ́ máa lísìn sí, àròlé ni ò tẹ́tí sí. Ọlámídé olóòtú, ó ní tó bá lè jó tó kọ̀kẹ́ máa lísìn sí, àròlé ni ò tẹ́tí sí. Ìwọ̀nba lèèyàn kọ́ra yé ìsọ̀kan mọ́, èèyàn máa lọ kúkú ẹ̀. Ìwọ̀nba ló yẹ kéèyàn kọ́ra yé ìsọ̀kan mọ́, èèyàn máa lọ kúkú ẹ̀. Torí mo fẹ́ dogún mo dẹ̀dẹ̀ dogójì yẹn, ìdààmú ayé lásán. Ọ̀rẹ́ mi, mo fẹ́ dogún o, mo dẹ̀dẹ̀ dogójì yẹn, ìdààmú ayé lásán. Ṣàmọ́lí gbogbo ẹjọ́ wòròwòrò tó lè kó ẹ sí ònù ìgbàgbé sí dúdú bá. Gbogbo ẹjọ́ jàtijàti tó lè kó ẹ sí ònù ìgbàgbé sí dúdú bá. Ṣé wá rí pé, ṣé wá rí pé orin tó ń pọ̀ lẹ́nu mi ó fira. Orin tó ń pọ̀ lẹ́nu mi ó fira.
Apàṣẹ group làwà o. Ìlàlá ọ̀la ìlà. Apàṣẹ púpọ̀ kọ́fí làwà o. Ìlàlá ọ̀la ìlà. Ọba tó ń pàṣẹ, ọba tó ń pàṣẹ. Áńtẹ́mù bàbá nìyẹn. Ọba tó ń pàṣẹ, ọba tó ń pàṣẹ. Dákun pàṣẹ kó bá yẹ lọ́dọ̀ mi, ọba tó ń pàṣẹ. Apàṣẹ, ọba tó ń pàṣẹ, ọba tó ń pàṣẹ. Ọba tó ń pàṣẹ, ọba tó ń pàṣẹ. Dákun pàṣẹ kó bá yẹ lọ́dọ̀ mi, ọba tó ń pàṣẹ. Ó wà lọ́dọ̀ bàbá mi, ìsúnmọ́ yín là pàṣẹ. Ṣùgbọ́n mo wà lọ́dọ̀ dáàdì mi, ìsúnmọ́ yín là pàṣẹ. Aláwọ̀ sábì ti pàṣẹ, ìrọ̀rùn táyé àpàṣẹ. Ọlọ́run lókè ló pàṣẹ, ìrọ̀rùn táyé àpàṣẹ. Bàbá mi, mo rí ẹlẹ́ni o, mo ti mọ̀ ẹ́, mo ti máa láàánú, ìsúnmọ́ yín là pàṣẹ. Bàbá mi, ọba tó ń pàṣẹ, ọba tó ń pàṣẹ. Ló jẹ́ kí n sọ pé wọ́n lè wá rí ìsúná, òmùdé wá rí ìsúná. Mọ̀lánà ṣe kápẹ́lẹ́ kàbá àsìkò ọ̀la dáwọ́lá. Ìbànújẹ́ oníkànnì bàbá mi dáadáa. Bàbá ọmọ kó mi lébùté mẹ́ta bàbá mi ni. Ìyànlájà ẹwà Abíọ́dún. Jazakumullahu khairan ó lè wá rí súná. Òun lè wá rí súná. Mọ̀lánà tẹ̀bí lọ́nà jáde àwọn tó tẹ̀lé ìlànà bí àwọn ni wọ́n jèrè. Bàbá mi ó ní mo tẹ̀lé Ọlọ́run lára àná bí mo ọmọ òjíṣẹ́ Ọlọ́run.
Ọmọ àmì náà tún ànábì tó bẹ lọ́rùn nítorí ẹ̀ṣẹ̀ wa. Ó láwọn ìjọ mi lọ́wọ́ ẹ̀ ṣàforíjì fún wọn. Wọ́n bá padà rìsálàtà rìsálàtà lè mú náà. Òjíṣẹ́ tó jíṣẹ́ débi tó yẹ kó jẹ́ dé wọn ọmọ. Mọ̀lánà ṣèbí lùnà jáde ó mọ̀ lè wá ìsúná. Ó mọ̀ lè wá ìsúná. Torí bàjẹ́ fún lọ́la láìla. Ìlà ńlá ìlà ìlà. Lọ́la láìla. Ìlà ńlá ìlà ìlà. Lọ́la láìla. Ìlà ńlá ìlà.